Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Àwọn bàbá wa ti lo panasharp, òun mo ní kí n gbé wá fún yín kẹ́ tó wá gbọ́ latest. Àwọn bàbá wa ti fárígá, wọn làwọn ò ṣẹ́rú Fúlàní mọ́. Ẹ bá mi fọ́n ètò yìí síta. Àní tó bá tásìkò àti ṣu fùrọ́ màlà. Nígbà tí wọ́n wò sùnsùn, ọlọ́fẹ́ fi Sultan of Sokoto jẹ olórí gbogbo àwọn ọba ní Nàìjíríà. Àwọn bàbá wa bá fárígá, wọn láwọn ò gbà. Àwọn bàbá wa bá yarí, wọn làwọn ò gbà. Yọkọlú yọkọlú kò wá tán bí. Ṣebí ohun táwa ń jà fún lélẹ̀ tá a ṣe ní kí ìran Yorùbá dá dúró. Ṣe rí pé gbogbo nǹkan tá a sọ, gbogbo ẹ̀ ló ń wá sí ìmúṣẹ. A sọ nígbà yẹn pé ẹ jẹ́ kọ́mọ Yorùbá dá dúró nítorí ẹnìkan, nítorí ọ̀la. À ń pariwo pé ẹ̀yin ọba wa, ẹ̀yin ní bàbá wa, ẹ má lajú sílẹ̀ kájòjì kó gba ilẹ̀ wa. Ẹ má jẹ́ kí Fúlàní jọba lé yín lórí. Ẹ má jẹ́ kí wọ́n sọ wípé títí yín báwo ni. Ọ̀nà tá a dẹ̀ lè tọ̀ tá a lè gbà, ẹ̀yin ọmọ Yorùbá tata, òun ni pé kí ìran Yorùbá dá dúró. Òun làwọn ọba wa lè fi bọ́ lóko ẹrú, lọ́ lè fi bọ́ nínú ìyà, lọ́ lè fi bọ́ nínú hílàhílo Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tá à ń sọ wọn lẹ́nu wa ń rùn. Ó ti wá ṣẹlẹ̀ báyìí sìn. Wọ́n lọ́ fẹ́ jẹ. Èmi kọ́ ni mo sọ, máa play ẹ̀ fún yín, máa play ẹ̀, máa gbọ́ ni. Kì í ṣe mi mo sọ o, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni táwa dẹ̀ ti ṣe kí ni, ta ti dábọ̀ ẹ̀ sílẹ̀ wípé kó má ṣẹlẹ̀. So ó jẹ́ kínú mi dùn wípé awareness wa tí àwọn èèyàn sọ wípé irọ́ ni, ìpè sí orílẹ̀-èdè Yorùbá Nation tá à ń pè wípé ká dá dúró, tí àwọn èèyàn sọ fún wa wípé irọ́ ni, ẹ òtítọ́ ti wá fojú hàn báyìí. Ọ̀rọ̀ tá à ń sọ, ó ti wá di kíni, ó ti di yes, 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 ó ti kúrò nínú no, no. A ní kọ́mọ Yorùbá dá dúró, kí ló burú níbẹ̀? Kí Fúlàní má jàbá lé wa lórí. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà of today. Wọ́n wá wò sùsùsùsù, wọ́n wá ní Sultan of Sokoto ló máa jẹun lórí gbogbo ọba ní Nàìjíríà. Àwọn bàbá wa bá dìde nínú ìpàdé. It shock me. Kì í ṣe shock o, ó shock me ni. Kò shock, ó shock. Àwọn ọba wa bá fárígá pé láyé kò jọ, kàkà kíkú má jẹ sèse, àá fi ṣe kíni, àá fi ṣe àwàdànù, kò sí jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ọba yarí ojú ló bá di bó ló yá mi. Ṣé à sọ fún yín tó apariwo dábò ẹ, ọba ò lè pàṣẹ. Ó ti àwọn bàbá wa tí wọ́n jẹ́ first class, wọn ò lè pàṣẹ níbi tí sọ́tàní bá wà. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, mi ò ní rojọ́ púpọ̀. Ẹ jẹ́ ká jọ ṣe kí ni, ká jọ gbádùn ẹ̀. Ẹ jẹ́ play ẹ̀ fún wa. Ẹ wá bá mi fọwọ́ gbòòrò ayé. Mo ní gbogbo àwa tá à ń pariwo Yorùbá Nation, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. We are getting there gradually by gradually. We are getting there because gbogbo nǹkan tá a sọ ló ti wá sí ìmúṣẹ. Kò dẹ̀ tí ì ṣe tán. Nàìjíríà ṣì máa dé stage kan tó jẹ́ wípé àwọn tá a pè ní bàbá, tá a pè ní màmá wa gan, tí a bá tètè gbára wa nísìn, wọ́n máa jòkó sílẹ̀ lẹ̀ báyìí, Fúlàní máa bẹ́tọ́ lé wọn lórí. Wọ́n máa jòkó sílẹ̀ lẹ̀, Fúlàní máa sọ wípé títí wọn bá wo ni. Ta ló lè expect nínú àwọn ọba wáyé wípé wọ́n lè pẹ̀rù pàdé bẹ́ẹ̀? Ẹ wá gbọ́ bó ṣe lọ. Ah, e shock me, ó shock gidi ni. Double double ló fi shock mi. Ẹ wá wo bó ṣe lọ, ọmọ Yorùbá tàtà. Ẹ má jẹ́ kó sún wa, ẹ má jẹ́ kó rẹwà. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Let's come together láti gba ìran wa kúrò lóko ẹrú. This is the right time. We don't need to wait for 2027 election. 2027 election kò lè bímọ gidi. 2027 election tó bá fi lè wáyé, tẹ́ bá gbọ́ from fry pan to fire, inú ìgbèkùn ayérayé òun la wọ̀. Ṣe lásìkò tá a ṣe wáyé, Opportunity ṣì wà fún ìran Yorùbá láti bọ́ lóko ẹrú. Gbogbo wa ló yẹ kójú wa ti là ń sìn, ká ti mọ scores. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí, ẹ kọ́kọ́ jẹ́ ká gbádùn ẹ̀ náà. Ẹ tá bá ti ṣe kí tá bá ti gbádùn ẹ̀ tán, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ from the beginning to the end. Inú mi dùn wípé wọ́n wá rántí bàbá láàfin nínú ìpàdé wọn. Wọ́n rántí bàbá láàfin. Kí Ọlọ́run délẹ̀ fún bàbá dáadáa tó ti lọ. Igi tó da kò kí pẹ́ nígbó. Ó dìgbà tó bá ṣẹlẹ̀ tán kéèyàn tó sọ wípé, "Ah, èèyàn lẹ́ni tó lọ yìí." A sọ nǹkan nù nílẹ̀ Yorùbá. A ṣe kí ni? A sọ nǹkan nù nílẹ̀ Yorùbá. Àwọn ọba kan wà tó jẹ́ pé tó bá wàjà, wọ́n á máa rántí wọn títí ayé àìnípẹ̀kun. Irú wọn ni bàbá láàfin, nítorí nígbà tó pè pàdé, tó kó gbogbo wọn jọ, tọ́lọ́ máa fi Emir of Sokoto, ọ máa fi jẹ olórí gbogbo ọba kó tó wá follow bàyálà ẹ Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo àwọn bàbá yẹn, ẹ kúkú gbọ́, gbogbo wọn dìde ní pé láyé kò jọ. Kò wá ṣàwọn ọba ilẹ̀ Yorùbá nìkan. Ibi tẹ́ máa ti mọ̀ wípé iṣẹ́ burúkú wà lọ́wọ́ Sultan of Sokoto, agbára burúkú ni Sultan of Sokoto ń lò ní Nàìjíríà. Ìgbésí ayé Sultan of Sokoto ó burú jáì àti wùwá ẹ̀. Àwọn tó jẹ́ titi ẹ̀gán dìde, wọ́n yarí pé láyé kò jọ. Láwọn tó jẹ́ side ọ̀nà titi ẹ̀gán, wọ́n yarí nítorí wọ́n mọ̀ pé tí wọ́n bá fi lè accept ẹ̀, tó gbé agbára yẹn fún, Nàìjíríà ti lọ tán. Half of Nigeria of today, Sultan of Sokoto ló ń control ẹ̀. Àfi tá a bá tọra wa lókù. Half of Nigeria of today, Sultan of Sokoto ló ń control ẹ̀. Ẹ wo ìgbà tí wọ́n gbé Ọọ̀ni of Ifẹ̀ dìde lọ sí ọ̀dọ̀ Buhari. Nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ dọ́dọ̀ Buhari, kí ni wọ́n lọ ṣe níbẹ̀? Ṣebí eré 2027 election ni wọ́n sá. Eré 2027 election òun ni wọ́n sá, ni wọ́n torí ẹ̀ gbé olórí aládé dìde. Nígbà tí bàbá dọ́dọ̀ Buhari olóògbé, Buhari ní kó nìṣó lọ́dọ̀ Sultan of Sokoto. Ibi tẹ́ máa ti mọ how powerful that man is in Nigeria, tí ó dẹ̀ dùn mọ́ àwọn ìsọ̀gbé ẹ̀gbọ́n nínú, because power tó wà lọ́wọ́ Sultan of Sokoto, iṣẹ́ burúkú ni wọ́n fi ṣe nílùú Nàìjíríà. Ó pẹ̀lú nǹkan tó ń fún àwọn Fúlàní ní power láti máa pa àwọn èèyàn ní ìpakúpa. Fídíò kan wà lọ́wọ́ mi, kò ṣe play. Àwọn Fúlàní dẹ̀ péjọ, wọ́n dẹ̀ dáná sun èèyàn, wọ́n sun odidi èèyàn, wọ́n sun ní ìfọ́ọ̀mù súyà, wọ́n sun live lódidi bẹ́ẹ̀. Wọ́n láì ẹ̀dá, wọ́n dẹ̀ kógi sí, wọ́n sun ní súyà, wọ́n dẹ̀ yọ ọ̀bẹ, wọ́n dẹ̀ fi slice ẹ̀ báyìí, wọ́n dẹ̀ fi ń jẹ. Èyí tí ò lè jẹ́ ó ń gba títí ẹ̀. Wọ́n dẹ̀ yọ ọ̀bẹ. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan ṣe lórí mi ń dìde báyìí. Ká lè mọ bí sí fídíò yẹn tó burú jáìdè. Haúsá ló dánwò àti Fúlàní, Yorùbá ò lè ṣe bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ ń ṣe fídíò wípé kọ́ máa wò nǹkan táwọn ń ṣe, kò sẹ́ni tó máa mú wọn. Fídíò yẹn ṣe rí bí mo tún ṣe ń sọ yìí, ara mi lè sọ bí gbogbo system mi ṣe ń ṣe, because I was like, ẹ mọ̀ ọ̀bẹ táwọn mẹ̀súyà máa ń lò yẹn, kọ́ dẹ̀ máa fi rẹ́ gbogbo awọ́ ìbàdí èèyàn báyìí, kọ́ máa fi bu ẹran ẹsẹ̀ èèyàn, ibi ọ̀pọ̀lọ́sẹ̀, kọ́ dẹ̀ máa kọ́ máa gé báyìí, kọ́ máa rẹ bí ẹni rẹ́ súyà. Ẹ ti mọ̀ wípé àwọn eléyìí ò ṣẹ̀ṣẹ̀ máa dúbú èèyàn. Ó dẹ̀ pọ̀ bíbà bẹ́ẹ̀ lọ play music lọ́jọ́, wọ́n dẹ̀ rẹ bẹ́ẹ̀ ni ló ń jó lára ẹni yẹn. Iná yẹn ò tí kù, iná yẹn sì jó. Ẹ bá mi ṣí ẹ. Ẹ̀yin tẹ́ bá nídìí fídíò yẹn, message mi ní WhatsApp, máa send ẹ̀ sí yín. Kò ṣe play, kò ṣe play. I have it. If I didn't see it, if I didn't have it, I won't talk about it. I have the video with me. Fídíò yẹn burú jáì. Ẹ ti mọ̀ wípé àwọn eléyìí ò ṣẹ̀ṣẹ̀ máa dúbú èèyàn, wọn ṣẹ̀ṣẹ̀ máa kún pàtì èèyàn. Wọ́n dẹ̀ ń rẹ wọ́n. Ah, Jésù Kristi! Ah, no, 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 no! Fídíò yẹn bad, ó bad ní bó ṣe ń ṣe nu fídíò yẹn. Kí ló dé tí wọ́n ní power tó tó yẹn Nàìjíríà? Kí ló dé tí Fúlàní àtàwùsá ń pa àwọn èèyàn tó tó yẹn? Kí ló dé tí wọ́n ṣerú nǹkan tó tó yẹn? Wọn ò lè track wọn, but ẹ̀yẹ gbé case lọ bá DSS sí pé wọ́n lòyìn ní jìbìtì, wọ́n máa track ẹni yẹn, wọ́n máa mú ọmọ àmọ́ ẹni yẹn. Ṣùgbọ́n wọn ò lè track àwọn Fúlàní Tó ń ṣerú àwọn fídíò bẹ́ẹ̀ yẹn tí wọ́n release ẹ̀ síta tí gbogbo ayé ń rí, wọn ò lè track ibi tí fídíò yẹn ti ń rí bọ̀ kó fi get àwọn people yìí. Wọn ò lè arrest àwọn people yìí. Ọtún wá fẹ́ gbò sùsùsùsù wípé ó yá o, olórí gbogbo ọba Nàìjíríà, Sultan of Sokoto, àti Yíbò àtàwùsá àti this àti that, Sultan of Sokoto ni. Tí Sultan of Sokoto bá wá dé rúpò yẹn, ẹjọ́ kí ló dẹ̀ tún kù Nàìjíríà? Lẹ́yìn kí everybody sá lọ, wàláì, wọ́n á wọlé dé time, wọ́n á báyàwó yín sùn, kò sí nǹkan tẹ́ máa ṣe sí. Fúlàní á mú yín sí títí báyà kó bá sùn fún yín, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. The next tẹ́ máa gbọ́ ni pé wọ́n á ní kó máa gbé case yẹn bọ̀ l'Àbújá. Tó bá dẹ̀ ti d'Àbújá, tẹ́ bá gbọ́ is a go, is a go, ó ti lọ nìyẹn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ àjọ gbọ́. Èyí ò, ẹ bá mi share, ẹ jọ, ẹ bá mi like. Mo fẹlẹ́dùmarè bẹ̀ yín, ẹ bá mi tẹ like sórí program yìí. Ẹ dẹ̀ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ó yá, ẹ jẹ́ àgbọ́ ẹ. It shock me.
Àwọn ọba ti bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Sultan Sokoto. Lámìdí Ọláìwọlá Àtàndá Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́, sọ̀rọ̀ kan, kí Olúwa dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rè. Ó ní àwọn lọ sí ìpàdé àwọn lọ́balọ́ba kan láyé ìgbà tí Olúṣẹ́gun Ọbásanjọ́ ń ṣèjọba. Wọ́n ní ààrẹ ń bọ̀ wá bá àwọn sọ̀rọ̀ níbẹ̀, kí gbogbo àwọn pé wámúwámú.
Ẹ jẹ́ ká farabalẹ̀ ká jọ gbọ́ o. Ẹ wá gbọ́ tó ṣẹlẹ̀ nínú ìpàdé yẹn.
Ó ní nígbà tí àwọn fi máa débẹ̀, àwọn ọba Haúsá ti débẹ̀, wọ́n ti ṣáájú àwọn dé.
Èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pè báyìí báyìí báyìí.
Àmọ́ ohun tí òun rí ni pé yàtọ̀ sí Ọ̀ọ̀ni Ifẹ̀ tí wọ́n fi ìjókòó ẹ̀ síwájú, níṣe ni wọ́n to gbogbo ìjókòó tó kù fáwọn ẹ́máyà láti ilẹ̀ Haúsá. Àwọn ni wọ́n sì wà níwájú tí wọ́n wá fún Ọ̀ọ̀ni mọ́ àárín wọn. Wọn kò sì fi ìjókòó sílẹ̀ fún Aláàfin níwájú, ẹ̀yìn ni wọ́n fi ìjókòó ẹ̀ sí tí wọ́n sì kọ orúkọ sí gbogbo wọn lára. Ó ní nígbà tí Ọlọ́run yóò ṣe, òun rí ìjókòó kan tí wọ́n kọ orúkọ sí fún Emir Gwandu, àmọ́ ọba náà ò tí ì dé. Ó ní bí òun ṣe ní káwọn ọmọ já orúkọ ọba náà dànù nìyẹn, ń lòun bá jókòó tẹ pọ́n. Ó ní níbi ìpàdé yìí pàápàá, níṣe ni wọ́n ṣe ààyè ìjókòó Sultan lọ́tọ̀ tí wọ́n ní kó jókòó lẹ́gbẹ̀ẹ́ ààrẹ gangan gẹ́gẹ́ bí olórí àwọn ọba, tí Ọ̀ọ̀ni àti àwọn tó kù wá jókòó nísàlẹ̀ tí wọ́n ń wo ohun tí olórí wọn fẹ́ ṣe, ìyẹn Sultan. Lámídì Ọláìwọlá ní nígbà tí Emir Gwandu dé, kò rí ìjókòó ẹ̀ tí wọ́n sọ pé òun ti jókòó lé. Ó fẹ́ bínú jáde kí àwọn ọba ilẹ̀ Haúsá míì tó lọ pè é. Nígbà tí Olúṣẹ́gun Ọbásanjọ́ sì dé, tí wọ́n fetí kò létí, tí wọ́n sọ fún un, ó ní kí wọ́n fi Aláàfin sílẹ̀ o, kí wọ́n má tọ̀ ọ́ rárá, kí wọ́n má dá wàhálà kankan sílẹ̀ níbí fóun o. Aláàfin sọ pé nígbà náà, lára ìwọ̀sí tí wọ́n máa ń fi ń lọ àwọn ọba láti ilẹ̀ Yorùbá àti ẹ̀yà míì nìyẹn. Nítorí ẹ̀ lòun kì í ṣe é lọ sí ìpàdé wọn kankan, àfi èyí tó bá jẹ́ ààrẹ fúnra ẹ̀ ló pe òun. Òun yóò sì ti kìlọ̀ fún un dáadáa pé òun Aláàfin kì í ṣe ẹgbẹ́ ọba ilẹ̀ Haúsá kankan o, òun ò sì lè wà nípàdé kan tí wọn yóò máa bọ̀wọ̀ fún Sultan ju òun lọ, tàbí tí wọn yóò ní Sultan lólórí àwọn. Bẹ́ẹ̀ bí nǹkan ti rí nìyẹn láti ọ̀pọ̀ ọdún wá. Àwọn ìjọba olóṣèlú, pàápàá àwọn ìjọba ológun, ni wọ́n sì dá ọ̀rọ̀ náà sílẹ̀. Àwọn ni wọ́n máa ń fi Sultan ṣe olórí ìjókòó àwọn lọ́balọ́ba. Ọ̀rọ̀ náà ti wá dàgbà báyìí, ó sì ti ń bí wàhálà gidi láàrin àwọn lọ́balọ́ba yìí. Ohun tí wọ́n sì ṣe dojú ìjà kọ Sultan báyìí nìyẹn. Wọ́n ní wọ́n fẹ́ẹ́ fi Sultan ṣe olórí ọba ní Nàìjíríà. Ètò tó jọ pé àwọn Fúlàní ti tò sílẹ̀ láti ọjọ́ tó pẹ́ wá ni pé kinní náà ló wá fẹ́ ṣẹlẹ̀ lójú gbogbo wa yìí. Àwọn ò sì ní gbà o. Ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba wà ní Nàìjíríà, èyí tó jẹ́ ìgbìmọ̀ àpapọ̀ fún gbogbo àwọn ọba. Nínú ìgbìmọ̀ yìí, Sultan àti Ọ̀ọ̀ni ni alága. Àmọ́ ohun tí àwọn èèyàn ń sọ ni pé wọ́n kàn fi Ọ̀ọ̀ni dí gẹrẹwu ni o. Wọ́n mọ ohun tí wọ́n ń ṣe o, nítorí gbogbo agbára ìgbìmọ̀ náà pátá, ọwọ́ Sultan ló wà o. Tí wọ́n bá sì fẹ́ gbé ìpinnu akóbáni kan kalẹ̀, wọn ò ní jẹ́ kí Ọ̀ọ̀ni mọ̀ sí i, nítorí àwọn ìgbìmọ̀ olùdámọ̀ràn àti àwọn apàṣẹ, àwọn ẹ́máyà ló pọ̀ jù nínú wọn. Bí wọ́n sì ti ń ṣe tí wọ́n ń wo ìgbìmọ̀ náà bí ìgbà pé ìgbìmọ̀ náà ní apàṣẹ Nàìjíríà gan ni o, pẹ̀lú ìgbàgbọ́ wọn pé ohun tí àwọn ọba láti ilẹ̀ Haúsá yìí bá wí fúnjọba níjọba yóò ṣe. Níbi tí wàhálà ti wà nìyẹn. Àwọn ọba aláyé tó kù gbogbo ní Nàìjíríà sì kórìíra Sultan torí èyí. Wọ́n ní kí Sultan àtàwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí wá sọ ohun tó ń ṣẹlẹ̀ gan fáwọn, kí wọ́n sì ṣàlàyé ẹni náà tó fẹ́ fi Sultan ṣe olórí àwọn ọba gbogbo ní Nàìjíríà fáwọn. Àwọn aṣòfin Nàìjíríà ló bẹ̀rẹ̀ kinní náà o. Wọ́n ní àwọn yóò ṣe òfin pàtàkì kan fún àwọn ọba gbogbo ní Nàìjíríà kí wọ́n lè gbé ipò pàtàkì fún wọn nínú ìjọba.
Òní wọ́n bá ní wọn yóò fi Sultan Sokoto àti Ọọ̀ni Ifẹ̀ ṣe alága títí ayé lé ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba náà lórí. Ṣùgbọ́n kò sóhun tí yóò ya Sultan eléyìí, Sultan Saad Abubakar, lẹ́nu jù bí àwọn èèyàn ti ṣe gbógun tì í, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí pariwo orúkọ ẹ̀, táwọn ọba sì dìde títí lórí àwọn ọba míì láti agbègbè ilẹ̀ Haúsá. Ọ̀pọ̀ àwọn ọba, àwọn ẹ́máyà àti àwọn míì jáde pé òun Sultan yìí kì í ṣe olórí àwọn o, kí ẹnikẹ́ni má sì ṣe pé Sultan Sokoto ní olórí ọba ní Nàìjíríà, ohun aburú ni. Ẹni bá forí jóná yóò gbóòórùn ara ẹ̀. Nígbà tọmọdé bá sì kọ iyún àná, àwọn àgbààgbà yóò fi ìtàn balẹ̀ fún ni. Sultan Sokoto pàápàá kò lè mọ̀ pé ọ̀rọ̀ lè dà báyìí, tàbí pé àwọn èèyàn mọ ìtàn àwọn Fúlàní tó bẹ́ẹ̀. Wọ́n mọ ìgbà tí àwọn Fúlàní dé sí Nàìjíríà. Wọ́n mọ̀ pé Fúlàní kì í ṣe ara Nàìjíríà tẹ́lẹ̀, ibòmíì ni wọ́n ti wá. Kò sì tí ì ju 200 ọdún lọ tí wọ́n dé. Wọn kò sì gbọ́dọ̀ wá jẹ gàba lé àwọn ọmọ onílùú tí wọ́n ti wà nílùú wọn láti ọ̀pọ̀ ẹgbẹ̀rún ọdún sẹ́yìn lórí, torí àjòjì kan kì í bá onílẹ̀ dúlẹ̀, ọmọ ẹrú kan ò sì gbọ́dọ̀ ṣe bí ọba. Ọkùnrin kan ló gbé òfin náà wá sílé ìgbìmọ̀ aṣòfin o. Simon Lalong, gómìnà ìpínlẹ̀ Plateau tẹ́lẹ̀ ni. Ní ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2024 ló gbé e wá. Nígbà tó sì di ọjọ́ 8 oṣù kẹwàá ọdún náà, wọ́n ka àbá òfin náà fún ìgbà àkọ́kọ́ nílé ìgbìmọ̀ àwọn sẹ́nẹ́tọ̀ yìí. Gbogbo wọn sì gbọ́ ohun tí Lalong ń sọ. Lalong ní ó yẹ kí wọ́n gbé ipò pàtàkì fáwọn ọba kí wọ́n lè máa dá sí ètò ìdàgbàsókè àdúgbò wọn gbogbo, pé bí àwọn bá jẹ́ kí àwọn ọba nípa nínú ìjọba, yóò rọrùn fún àwọn olóṣèlú tó bá ń ṣèjọba láti mọ ohun tó yẹ kí wọ́n ṣe sí àdúgbò kọ̀ọ̀kan. Ìdàgbàsókè yóò sì lè máa wà káàkiri. Tani yóò sọ pé irú ìyẹn kò dáa? Kódà gbogbo èèyàn ló fara mọ́. Àwọn ìjọba Awólọ́wọ̀ àti Azikiwe pẹ̀lú Sardauna, lásìkò tí àwọn ṣèjọba Nàìjíríà ní 1952 sí 1966 ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò yìí o. Àwọn Awólọ́wọ̀ gan ni wọ́n bẹ̀rẹ̀ ní Western Region kí gbogbo àwọn tó kù náà tó tẹ́wọ́ gbà á nígbà tí wọ́n rí i pé ohun tó dáa ni. Ṣùgbọ́n nígbà táwọn sọ́jà dé, wọ́n já gbogbo agbára àwọn ọba náà dànù, wọ́n sì sọ wọ́n di yẹpẹrẹ. Wọn kò sì ríbi padà sípò náà mọ́ títí àsìkò yìí.
I check when we drive around these pizza stores.
Ẹ bá wa gbọ́ wọn lé Share button, ẹgbẹ́ ìpolówó yín lọ.
Every 15 minutes.
Wọ́n sì sọ wọ́n di yẹpẹrẹ, wọn kò sì ríbi padà sípò náà mọ́ títí àsìkò yìí.
Ẹ bá wa share.
Ohun tí òfin Lalong yìí ṣe dáa rèé. Àmọ́ nínú òfin yìí, ìyẹn àbá òfin tó gbé wá, kọ́kọ́rọ́ kan wà níbẹ̀ tó bẹ yín ajá jẹ́ o. Ìyẹn náà ni níbi tí òfin náà ti sọ pé Sultan àti Ọ̀ọ̀ni ni yóò máa ṣe olórí àwọn ìgbìmọ̀ náà títí ayé, tí kò ní sí ọba míì láti ibòmíì, bóyá ilẹ̀ Haúsá ni tàbí ilẹ̀ Yorùbá tàbí ilẹ̀ Ìgbò, tí yóò tún ṣe alága ìgbìmọ̀ náà láéláé.
Wọ́n máa fọ̀ ní ṣe gígẹrẹwu.
Bóyá wàhálà náà kò lè pọ̀ tó bá jẹ́ Ọ̀ọ̀ni nìkan ni wọ́n fi ṣe olórí ìgbìmọ̀ náà. Àmọ́ wàhálà yìí pọ̀ nítorí àwọn ọba gbogbo àti àwọn olóṣèlú pàápàá kò gbà pé wọn yóò fún Ọ̀ọ̀ni Ifẹ̀ láǹfààní láti lo agbára kankan lórí ìgbìmọ̀ náà. Wọ́n kàn fi dí gẹrẹwu lásán pé nígbà tí Sultan kò bá sí níbẹ̀ ni, bẹ́ẹ̀ ni kò ní sígbà kankan tí Sultan kò ní wá sípàdé. Pé bí àwọn Haúsá Fúlàní bá wá ṣe jàǹbá kan, wọn yóò máa lo orúkọ ẹ̀ ni. Àwọn nǹkan wọ̀nyí ti ṣẹlẹ̀ dáadáa rí o, tí àwọn èèyàn yìí yóò fi ọmọ Yorùbá kan di gẹrẹwu sípò kan, tí wọn yóò sì máa ṣe aburú tí yóò pa gbogbo ẹ̀yà tó kù lára, tí wọn yóò sì máa ní ẹni náà ló ń ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ni adájọ́ Akínọlá Àgùdà mú fún Murtala Muhammed láti fi ṣe olú ìlú fún gbogbo Nàìjíríà, kí Muritàlá pẹ̀lú àmọ̀ràn àwọn Sultan àti àwọn ọba ilẹ̀ Haúsá tó sọ pé Àbújá làwọn fẹ́. Àbújá tí wọ́n ní àwọn fẹ́ yìí, ìjọba ológun Nàìjíríà sanwó fún àwọn èèyàn ibẹ̀, wọ́n kó wọn jáde, wọ́n sì tọ́jú wọn dáadáa. Àmọ́ lónìí, àwọn ará òkè ọya kò yé sọ pé Àbújá táwọn ní o, àwọn làwọn ní, kò sì sẹ́ni tó lè gbà á lọ́wọ́ àwọn, ìlú àwọn ni. Bẹ́ẹ̀ ni ẹ̀yà míì kò sì lè wá síbẹ̀ láti máa wá halẹ̀ mọ́ àwọn. Bẹ́ẹ̀ bí wọ́n bá fà á lọ tí wọ́n fà á bọ̀, ohun tí wọ́n wí ni pé Àgùdà ló sọ pé ibẹ̀ ló dára fún olú ìlú ilẹ̀ wa. Wọn kò sì jẹ́ sọ pé kì í ṣe Àbújá nìkan ló mú. Ohun tí wọn yóò ṣe fún Ọ̀ọ̀ni náà gbẹ̀yìn nìyẹn, gẹ́gẹ́ bí àwọn èèyàn yìí ti ń wí. Ohun tí kò sì jẹ́ kí wọ́n gbà nìyẹn tí àwọn ọba ní gbogbo Middle Belt, ìyẹn láàrin àwọn ará Plateau àti Benue títí dé ará àgbègbè Niger, wọ́n fi takú tí wọ́n ní kò sí ọba kan tó wà ní àdúgbò àwọn tí kò ju Sultan lọ. Pé Sultan bíi ti báwo?
Nígbà tí mọ́ínmọ́ín ti ń róṣọ, ìhòòhò làkàràwà tó ń gbé e. Wọ́n ní kò sí ohun tó ń jẹ́ Sultan bí olórí ọba, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó wà ní ìlú àwọn táwọn ìlú wọ̀nyí ti wà, tí wọ́n sì ti ní ọba láti bí ọdún 1400, tí àwọn míín sì wà tí ẹnikẹ́ni kò lè sọ pé ìgbà báyìí ni wọ́n dé síbi tí wọ́n wà, àwọn tí wọ́n ti lé ní 1,000 ọdún. Àwọn ọba Benin ti kọ̀wé o, àwọn ọba Tiv ti kọ, àwọn ọba láti Borno náà sì sọ pé kò sígbà kan tí Fúlàní kó àwọn lẹ́rú rí. Bẹ́ẹ̀ ni àwọn ti wà lórí ilẹ̀ àwọn kí Fúlàní tó sọ pé wọ́n ń gbé jihad bọ̀ rárá.
Ló bá tán.
Báwo ni ẹni tó gbé jihad wọ ìlú onílùú yóò ṣe wá sọ ara rẹ̀ di ọba lé gbogbo àwọn tó kù lórí? Wọ́n ní bí wọ́n bá pe Sultan ní olórí ẹ̀sìn mùsùlùmí, ìyẹn ò láì fi o, àmọ́ láti máa wá fi ọwọ́ lálẹ̀ pé Sultan ní olórí àwọn ọba, ìkọjá àyè pátágbáà nìyẹn, oorun orí kẹ̀kẹ́ ni. Wọ́n ní nígbà tí Sultan dé, ṣé kò bá àwọn Haúsá ní Kánò ni, tàbí kò bá àwọn Haúsá ní Gwandu, tàbí ọba àwọn Haúsá ní Zaria kò sí níbẹ̀ ni? Ṣé bí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ àti ètekéte ní Fúlàní Danfodio ṣe fi àwọn ọmọ rẹ̀ ṣe olórí àwọn ìlú wọ̀nyí, tí wọ́n sọ ara wọn di Amiru, èyí tí wọ́n ń pè ní Emir báyìí? Ọkùnrin náà gbọ́n ọgbọ́n burúkú, kò pé ara rẹ̀ ní ọba o, nítorí òun náà mọ̀ pé òun kì í ṣe ọba. Nígbà tí Usman Danfodio dé tí kò pé ara rẹ̀ ní ọba, kí ló wá dé tí àwọn aṣòfin Nàìjíríà yóò sọ Sultan di ọba lé gbogbo àwọn ọba tó kù lórí?
Ó sú wa o. Ó sú wa.
Níbo ni wọ́n ti rí irú ẹ̀? Ohun táwọn èèyàn wọ̀nyí ń sọ nìyẹn. Bí a bá sì dá sílẹ̀ tí a tún ṣà, ní ọdún 1803, ìyẹn bí 200 ọdún ó lé díẹ̀ báyìí, ní Usman Danfodio gbé ogun ẹ̀sìn wọ agbègbè ilẹ̀ Haúsá, tó sì fi kinní náà gba gbogbo àdúgbò náà, tó sì fi àwọn ọmọ ẹ̀ àti àwọn aṣáájú ìjọ rẹ̀ ṣe olórí agbègbè kọ̀ọ̀kan. Nítòdodo, Danfodio kì í ṣe ọba o, bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ọba o, bẹ́ẹ̀ ni kì í ṣe ará agbègbè náà o. Kò sì pe ara ẹ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ ẹ̀ náà kò sì pe ara wọn bẹ́ẹ̀ o. Amiru Limumini, olórí àwọn ìjọ onígbàgbọ́ lọkùnrin náà àti àwọn ọmọ rẹ̀ ń jẹ́ ẹ. Àwọn ọmọ rẹ̀ tó dé lẹ́yìn wọn pátá ni wọ́n sọ ara wọn di ọba o. Bí a ti ń wí yìí, bí a bá tẹ̀lé ohun tí Usman Danfodio ṣe, kò sọ́ba ní Kano o, kò sì sí ní Katsina, kò sí ní Sausau àti àwọn ìlú bẹ́ẹ̀. Olórí ìjọ àwọn mùmìnì ló wà láwọn ibẹ̀ wọ̀nyẹn. Ṣùgbọ́n ní báyìí tí àwọn aṣòfin ní àwọn yóò fi Sultan Saadi Abubakar ṣe olórí fún ìgbìmọ̀ lọ́balọ́ba, ọ̀rọ̀ náà fẹ́ bí ìgè, ó fẹ́ bí àdùbí láàrin àwọn ọba gbogbo. Ìtàn oríṣiríṣi sì fẹ́ máa ṣẹlẹ̀. Àwọn aṣòfin gbọ́dọ̀ yọ ìyẹn kúrò níbẹ̀ pátápátá ni, kí wọ́n sì ṣe kinní náà ní jẹ́ kí n jẹ, nítorí àlàáfíà ìlú. Bí ọba kan bá jẹ ní ìlú ńlá kan tó jẹ́ olórí àwọn lọ́balọ́ba Nàìjíríà, kí ọba míì tún jẹ tó bá yá, níbi tí wọ́n bá ti fẹ́ joyè kóyè o, ìtànkìtàn ni yóò máa ṣẹlẹ̀ níbẹ̀ o. Àwọn aṣòfin àti ìjọba wa gbọ́dọ̀ mọ ìyẹn dáadáa. Èèyàn ò gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. A ò ní fọwọ́ ara wa ṣera wa o.
Àmín.
Ọláyíwọlá Alága.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Òun lẹ ti gbọ́ yìí o. Òun lẹ ti gbọ́ yìí o. Gbogbo ọmọ Yorùbá tata, ṣe ti rí ohun tó ń lọ báyìí? Ṣe ti rí ohun tó ń ṣẹlẹ̀? Ṣe ti rí wípé àfi ká fi Nàìjíríà sílẹ̀ kí Yorùbá nation dá dúró? Ìran Fúlàní ò kí ń jọba, ṣùgbọ́n láyé ìsìn Fúlàní ti lágbára ju ọba lọ, nígbà tó jẹ́ wípé àwọn ọba wa ba lórí ohun gbogbo lẹ́yìn Olódùmarè, àwọn ló kàn. Olódùmarè dá wọn sáyé láti fi wọ́n ṣe olórí lé wa lórí. Ó ṣe wọ́n ní ẹni ọ̀tọ̀. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo ọba, ẹni ọ̀tọ̀ ni wọ́n. Ọba ìṣẹ́gbẹ́ emir. Ṣùgbọ́n lọ́jọ́ tòní kọ́, ẹ wo orú Mùfútì ìlú Ìwó kó máa lóun jọba lọ. Mùfútì ìlú Ìwó, ó ṣe fídíò kan, ó lóun ṣẹgbẹ́ ọba mi nílẹ̀ Yorùbá. Ẹ wo kí ló ti pè K1 The Ultimate, òun náà lóun ṣẹgbẹ́ ọba mi. Ẹ wo Gani Adams, bàbá yẹn náà láwọn ṣọ ẹgbẹ́ ọba mi nílẹ̀ Yorùbá. Kẹ wo bí wọ́n ṣe sọ àwọn ọba yẹn di ẹni yẹpẹrẹ. Ṣe bóun náà ló wá fún àwọn Fúlàní ní power láti lè wá fẹ́ fi Sultan of Sokoto jẹ́ olórí lé wọn lórí? Ọ̀ọ̀ni á wá jẹ́ extra tire. Can you imagine? Odidi Ọ̀ọ̀ni of Ifẹ̀.
Nígbà tó bá wá fi Ọọ̀ni of Ifẹ̀ ṣe extra tire ńkọ́ o, wọ́n wá fi bàbá mi kú bàbá yèyè Aláàfin Ọ̀yọ́, wọ́n fi àwọn ṣe jack. Títí kí ló bá ṣe é lọ́mọ burúkú. Wọ́n wá fi bàbá mi Aláàfin Ọ̀yọ́, wọ́n wá fàwọn ṣe jack. Nígbà tó ní ti jẹ extra tire, ọdẹ máa ní jack. Wọ́n wá fi Aláàfin Ọ̀yọ́, wọ́n á fi wọ́n ṣe jack. Àwọn ọba tó kù, ètò ọmọ wa fi ṣe síkọṣọ. Èyí tó máa fi ṣe side mirror. Ọ̀rọ̀ burúkú gbáà ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ẹ̀yin ọba wẹ́, bá mi share videos yìí fáwọn ọba ilẹ̀ Yorùbá pé ṣé kìí ṣe ohun tá à ń jà fún náà ni? Ṣe bí nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn ni? Tí Sultan of Sokoto bá jẹ olórí lé gbogbo wọn lórí, ìjẹ́ wọn máa lẹ́nu láwùjọ mọ́? Ẹ gbàgbé wípé wọ́n fẹ́ fi Ọ̀ọ̀ni ṣe igbákejì. Ṣe rí igbákejì yẹn, tẹ́ bá gbọ́ bullshit burúkú, kò ní ipa kankan. Ẹ̀yin náà wo bọ́ ṣe put ẹ̀, wọ́n lọ ní máa jẹ gbákejì. Ìjọ tí Sultan ò bá wá wá sí meeting, Ọ̀ọ̀ni ló máa wá ṣe representative, ló máa wá represent wọn bẹ̀. Ọ̀ọ̀ni á wá jẹ́ bí ọmọ ọ̀dọ̀. Ibi tí Sultan of Sokoto bá wá tarí Ọ̀ọ̀ni sí, ah, ẹlẹ́dàá o, lọ́ọ̀ni á wá lọ. Ọmọ Yorùbá, ẹ bá pé ètò ìfà, mo fi Elédùmarè bẹ̀yìn. Ọ̀ọ̀ni á wá jẹ́ messenger fún Sultan of Sokoto. Sultan á wá jó lórí, Sultan á wá máa pàṣẹ fún Ọ̀ọ̀ni, Sultan á wá máa ti Ọ̀ọ̀ni of Ifẹ̀ gọ́gọ́gọ́gọ́. Kódà tó bá ti pè meeting mi gan, á pe Ọ̀ọ̀ni lórí aago ni, lọ attend meeting báyìí fún mi, kó wá jábọ̀ fún mi. Bàbá wa máa dá gbádá gẹlẹjẹ gẹlẹjẹ gẹlẹjẹ, wọ́n á máa lọ deliver message. Ohun tó bá bá bọ̀ láàrin lọ́balọ́ba, wọ́n á máa lọ deliver fún Sultan of Sokoto, torí òun ló lórí ọba. Ẹ rí wípé àbùkù burúkú lélẹ̀. Ṣùgbọ́n inú mi dùn, ayọ̀ mi kún wípé àwọn bàbá wa fárígá, wọ́n làwọn ò gbà. Inú mi dùn, ayọ̀ mi kún wípé kìtù wá ń ṣàwọn ọba ilẹ̀ Yorùbá nìkan ló yarí. Ọ̀pọ̀lọpọ̀ ọba ni wọ́n fárígá láti àwọn ìlú míì tí ò tún ṣe ilẹ̀ Yorùbá wípé àwọn ò gbà yẹn láyé, kò jọ. Ọmọ Yorùbá, ẹ já wake up. Yorùbá nation, no going back ni. Ẹ má jẹ́ kó sùn, ẹ má jẹ́ kó rẹwà. Ṣẹ́yìn gbogbo àwọn nǹkan tá à ń rí, mo fẹ́ ká máa rí nìrí wípé nǹkan burúkú tó fẹ́ ṣẹlẹ̀ 2027 la kàn rí fìrífìrí ẹ̀. Ṣé wá rí fìrífìrí tá à ń rí yẹn? Ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe kí ni, bá ṣe máa capture ẹ̀, tá máa mú tí ò ní lè ṣe kí ni, tí ò ní padà wá di nílá táwa nílé wò, àbí tá máa wá wò gan, tá máa wá di dìdìrè, tá nílé sọ̀rọ̀, tọmọ wa kó wa ní pápá mọ́ra. Ogun òkó ìran Yorùbá rí. Ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ rí nígbà yí Aláàfin Ọ̀yọ́. Ẹ wo bí tó lọ tó ṣí Aláàfin Ọ̀yọ́ sí, kẹ́lẹ́ mọ̀ wípé ó ti pẹ́ tó ti mí ìran Yorùbá sínú. Ihun tó fi yẹ kí gbogbo ọmọ Yorùbá ká come together nìyẹn, ká yára wa ní brain. Àsìkò táwọn plan èmi jẹ́ ìwò òjò ẹ́, tá à ń gbá game burúkú fúnra wa, àwọn Fúlàní plan kan burúkú, wọ́n ti ń bá wa bọ̀ látọjọ́ pípẹ́, wọ́n ti ń deal pẹ̀lú wa tipẹ́tipẹ́. Tó bá jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ gbà nígbà ayé bàbá ni, ohun tá à ń sọ ìkọ́ la máa sọ. Ẹ gbọ́ ìpè tó sọ wípé wọ́n pè, wọ́n gbé sí Aláàfin Ọ̀yọ́ sẹ́yìn, wọ́n wá sí Ọ̀ọ̀ni pé káfẹ́ lè dín wọn lójú, kó má dàbí pé kò sọ́ba Yorùbá kankan níwájú, àwa ara wa la wà ń bẹ̀. Wọ́n wá sí Ọ̀ọ̀ni bí ẹni sí ẹja Táítọ́ọ̀sì, kó tó di pé bàbá Láàfin lọ gbọ́ pépé èèyàn kan yọbi tó kọ orúkọ sí, wọ́n tún ti lẹ orúkọ wọn mọ́ ẹ̀yìn èrò Láàfin Ọ̀yọ́. Ẹ̀yà wèrè ni ẹ̀yin Fúlàní, ẹ̀yà wèrè ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí now. Ẹ wo game táwọn Yorùbá gan gbá fúnra wọn sí. Ẹ wo nǹkan tí bàbá tó pè ní Chief Imam ń ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ rí pé ẹ̀rí mi lórí live show lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, mo kàn mọ́mọ́ mo tẹ pause ní bóyá ẹ jẹ́ káwọn ìyá mi máa ṣe lọ, kí baby ṣe kí ni, kó máa mọ mú lọ́wọ́, kí máa mọ mú àwọn ìyá mi nìṣó, because a lot is going on and I'm very very happy wípé nísìn ó ti jọra wọn bọ̀. Nígbà tí ọ̀rọ̀ Chief Imam ṣẹlẹ̀, mo bọ́ta fún Chief Imam, Bàbá Èkìtì bọ́ta fún Chief Imam, Kóìkí Media kọ́ ló máa ṣe dáadáa fún bàbá mi, àwọn náà bọ́ta fún Chief Imam, àrólé bàbá 1010, àwọn náà bọ́ta fún Chief Imam. Mo lè ka àwa mẹ́rin yẹn. Mo rí lára àwọn media tájọ́ ṣe Yorùbá Nation tó sọ fún mi pé Lady K, fi Chief Imam sílẹ̀. Tí ẹ bá mọ ohun tí Chief Imam ń ṣe nísìnyí báyìí, ṣó mà ṣe é ṣe fún everybody wọn, wọ́n má dẹ̀ ń wò ní, because mo ti ń wò, mo expect kí gbogbo wọn sọ̀rọ̀ sí i.
And people were calling me. Tí ẹ bá mọ itú tí Chief Imam tún pa lọ́wọ́ báyìí, Chief Imam ti fa èèyàn kan sókè, ó lẹ́ni tó jẹ́ òòṣà lélẹ́yìí. Ẹ wo game burúkú. Ó lẹ́ni tó jẹ́ òòṣà ni. Mo ní fídíò lọ́wọ́ o, kẹ́ má rò bá rò sọ ni o, pé òòṣà gangan lélẹ̀. That is wípé Sunday Igboho tá à ń pè ní òòṣà kì í ṣe òòṣà. Ṣé Sunday Igboho bá yé dupò ní, àbí kí gbogbo wa wà papọ̀ kájọ gba Yorùbá Nation, kí ìyà má jẹ wá, kó má jẹ àwọn ọba wa? Ṣé bóun láti fẹ́ fi Sultan jọ lórí lé gbogbo wọn lórí? And if care is not taken, ó máa jẹ́ gbogbo àwọn bá yẹ kó máa pariwo, máa dákẹ́ náà ni wọ́n kàn fi kọ́nà halẹ̀ ni. Tábà tètè, gbogbo àwa media, ká tètè wò ó, ká pariwo síta pé láyé kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà kí Sultan jọba. Níwọ̀n bàbá ọba wa ṣiṣẹ́ kọ́ yìí, káwa náà tètè bá wọn gbóhùn sókè, kọ́ lè mọ̀ pé gbogbo wa ti mọ̀. Ẹ bá mi ṣí ètò yìí kó dọ́dọ̀ àwọn tí ò bá ti mọ̀, kí everybody lè tètè mọ̀, ká lè tètè mọ̀ bá ṣe máa hó yáyáyá. Láì jẹ́ bẹ́ẹ̀, Sultan á jẹ́ tí ò sí kankan tó máa ṣẹlẹ̀. Some of a lot of things, not some, a lot of things tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwa media la máa tètè paná ẹ̀. Tí yẹ pé tíyàn kan bá ti lè gbé báyìí, wọ́n kọ́kọ́ ṣe kiri, wọ́n ní propaganda ní, propaganda ní. Ṣùgbọ́n tó rí pé lómi ìgbé, lómi ìgbé, lómi ìgbé, wọ́n máa stop ẹ̀, wọ́n ní ṣe mọ́ o. Tí a bá tètè pariwo, àwa tá pera wa ní Yorùbá Nation sọ̀rọ̀sọ̀rọ̀ àtàwọn tí ò ń ṣe Yorùbá Nation gan, kí gbogbo wa tètè ké pé láyéláyé, Emir of Sokoto kò lè jẹ ọba lé gbogbo ọba ilẹ̀ Yorùbá lórí, kò lè jọba lálàáfin lórí, kó jọ lórí lálàáfin Ọ̀yọ́ lórí. Ó máa jẹ́. And I'm very happy sí pé bàbá mi Aláàfin Ọ̀yọ́ yìí náà ti rí bó ṣe lọ sí, because nígbà tẹ́yìn náà ọkọ̀ dórí oyè, ẹ̀ ń pààrà ọ̀dọ̀ Sultan of Sokoto. Ṣó ṣe gbọ́ sétí pé kó wá padà fi Sultan of Sokoto kó fi jẹ ọba lé yín lórí, kó fi jọ lórí yín? Wọn tẹ̀ wá fún yín ní nọ́mbà kankan. Òun sọ pé jáàkì ló máa fi yín ṣe. Ṣebí Aláàfin Ọ̀yọ́ náà pẹ̀lú ẹni tó kọ̀ sí kínní ẹ ká sọ tọrọ nígbà tó ń fi wọ́n joyè, tó máa sọ wípé àwọn fẹ́ kí gbogbo ọba, ó ní mo fi Sultan of Sokoto kí gbogbo orí adé. Wọ́n wá ti wá fẹ́ gbé ipò ọba olórí aládé, wọ́n ti fẹ́ gbé fún Sultan of Sokoto Nàìjíríà sí. Òun ló fi jẹ́ pé àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ẹ fẹ́ kí gbogbo ọba pátápátá, ẹ lo Ọọ̀ni of Ifẹ̀. Irú ìjà wo ni bá wà láàrin yín? Irú kí ni wọn bá ti sọ fún yín? Ẹ̀yin yẹn bá mi ṣí ẹ̀, because àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, a lot is going on tá kàn keep tá a sọ̀rọ̀. Irú kí ni ìbá wà láàrin yín tẹ́ẹ̀tì ẹ̀ kọ́kọ́ ṣe kí ni kẹ́ kọ́kọ́ ṣe ojú ayé náà, kẹ́ ṣẹ̀ṣẹ̀ wá yọjú ẹ̀ later? Nígbà tó fi Aláàfin Ọ̀yọ́ jẹ, Aláàfin ní mo fi Sultan of Sokoto, mo fi kí gbogbo ọba. Kò tí pé 6 months sí, ọlọ́fẹ́ fi Sultan of Sokoto jẹ olórí lé gbogbo ọba lórí, including you yourself, sir. How are you feeling it now? Ẹ rí pé ìjà burúkú lélẹ̀, ìjà rẹ́kẹrẹ́kẹ́. Now, Aláàfin will never be happy tí wọ́n bá fi Sultan of Sokoto jẹ ọba, tó wá fi Ọọ̀ni of Ifẹ̀ jẹ gbákejì. He will also fight for his own rights. He will fight for his rights because kò wọ́n kéré nínú ayé. Ó better kí wọ́n kúkú kó ní kálukú dá dúró, kó lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá kó dá dúró títí wọn. À ń ṣe Nàìjíríà. Àwọn tó bá fẹ́ máa claim ọba Nàìjíríà, kí wọ́n claim ọba Nàìjíríà. We are not Nigerians. We are not. Aya orúkọ jẹ́ ni òun rèé o. Àṣelẹ̀ làbọ̀ wá bá. Ohun tá a fi ní jẹ́ ká ṣe dáadáa nìyẹn, torí ẹnìkan, torí ọ̀la, kó má bá padà affect wa débi tó máa bu wá lọ́wọ́. Òun ló ti ṣẹlẹ̀ bọ̀ yóò ó lẹ́ẹ̀tì kẹgan. Ẹ wá wo bàbá tí wọ́n pè ní Chief Imam náà sí, bí bàbá yìí ṣe ń lọ Àbújá. Gbogbo ẹ̀ mo ní fídíò lọ́wọ́ bàbá Chief Imam. Mo ní ẹ bá mi hashtag bàbá yẹn kọ́ mọ̀. Mo ní gbogbo fídíò yìí lọ́wọ́, mi ò kàn fẹ́ jáde fún yín for now. Mo fẹ́ wo iye àwọn tó fẹ́ sọ sí, because nígbà tí mo jáde lórí bí bàbá yìí ṣe lu 419, tá gbé fídíò síta, àwọn èèyàn dẹ̀ ń pè mí, wọ́n dẹ̀ ń bẹ̀ mí pé Lady K, fi bàbá yìí sílẹ̀, including àwọn tájọ sọ wípé àjọ wà pẹ̀lú olóyè Sunday Igboho. Wọ́n dẹ̀ ń pè mí, wọ́n dẹ̀ ń bẹ̀ mí. Àwọn tájọ sọ pé òkè o, Chief Sunday Igboho la tẹ̀lé o, àwọn náà dẹ̀ ń pè mí, wọ́n dẹ̀ ń bẹ̀ mí. Mo dẹ̀ ṣe kí ni, mo sọ lórí ètò, mo ní mo fẹ́ ṣe kí ni, part 1 to 5 fún bàbá. Mo ní but máa ṣe kí ni, gbogbo ẹ̀yin tẹ́ ti bẹ̀ mí, mo ti gbọ́, ṣùgbọ́n òkò kan tó kù lọ́wọ́ mi, màá sọ. Tí ẹ bá mọ itú tí Chief Imam ń pa nísìn, ọmọ Yorùbá, ẹ mọ̀ wípé ewu bẹ lóko ló ń gẹ́. Chief Imam ti gbé èèyàn lọ sí Àbújá wípé kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá lé lọ́wọ́. Chief Imam ti endorse èèyàn kan, fídíò wà lọ́wọ́ mi tó fi ṣe gbogbo ẹ̀ o, wípé yes, ẹni tó jẹ́ òòṣà ilẹ̀ Yorùbá ni.
That is to say, Sunday Igboho kì í ṣe òṣàlẹ̀ Yorùbá. Chief Imam tún sọ nínú fídíò ẹ̀ mọ́ ní lọ́wọ́ o. Tẹ bá dẹ̀ fẹ́ kí ìṣẹ̀ṣẹ̀ wá tẹsẹ̀ bọ́ fún Chief Imam, kí wá tẹsẹ̀ bọ́, ká ṣẹ̀ṣẹ̀ wá jọ bẹ̀rẹ̀. Tí n bá ní mi ò jà mọ́, kì í ṣe bí kí n rí ohun tó fẹ́ pa ìran Yorùbá lára kí n má jà. Má jà, má sọ̀rọ̀, ah, má sọ̀rọ̀. Ẹ gbàgbé, ẹ gbàgbé, I go talk. Kí Chief Imam máa sọ wípé yes, Àbújá làwọn wà yìí o, pẹ̀lú lágbájá bàbá yìí o. Ọmọ kan yàtọ̀ sọ́mọ àlè. Ọmọ kan ò ní sá nílùú Àbújá. Ṣé Sunday Igboho lọmọ àlè tó sá nílùú Àbújá? Ọmọ Yorùbá, ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ̀. Fídíò wà, ẹ máa gbọ́ báyìí tí Chief Imam sọ. Fídíò ni ò, kì í ṣe write up. Pé ṣe ti rí báyìí, wọ́n tún gbé fídíò fóònù. Àbújá la wà yìí o. Ọmọ kan tó bá tó gbangba sùn lọ, yóò máa wá sàbújá ni o. So Sunday Igboho lè lọ sàbújá kí DSS má bàa mú. Má ṣe o. Ẹ jọ, ṣé ohun tó kàn fọmọ Yorùbá ni? Ibi tẹ́ máa ti mọ̀ pé this man is evil among us, kì í ṣe Yorùbá man. Ẹ wò ó, mi ò fẹ́ kí fídíò ìgbó ẹ bá mi ṣí ẹ̀ tó mọ̀ ẹ́ sọ̀rọ̀ yẹn. Mo ti fẹ́ máa go deeper nìyẹn. Ó dùn mí. Tẹ́ bá wá bó tá a sì pẹ́ fẹ́ ṣe live show, wọ́n bẹ̀rẹ̀ sí ní pé ìyá ẹ fi lágbájá lẹ̀, nǹkan tọ́rọ̀ wá kọ̀ọ̀kan nìyẹn. Ṣé ohun tọ́rọ̀ yín kàn ní tẹ̀ ń ṣe sí? Yorùbá Nation no going back. Ohun mo mi tààrẹ òkè wá bá mi ra o. Aṣọ ni mo mi ta, ẹ̀wà bá mi ra. Ẹ jọ̀ọ́ o, ẹ wá bá mi ra aṣọ, ẹ wá bá mi ra àwọn spiritual items. Ẹ̀yin tẹ́ bá ra spiritual items lọ́wọ́ Lady K, tẹ́ bá lọ ní doubt of mind, ẹ ṣe dán Jésù, ẹ ṣe wá kẹ wá test Ọlọ́run mi wò tó mi ní ẹ wá dán Jésù mi wò, torí Ọlọ́run mi ò ṣe dánwò, ó ju gbogbo yẹn lọ. Ẹ wá ṣe kí ni? Ẹ wá táìpù àìrántí Ọlọ́run lára Ọlọ́run mi. Ẹ̀yin tẹ́ bá ní ìdààmú nǹkan tẹ́ lè lò fún spiritual items, ìwé ìrìn àjò ni, àbí ẹ ní issue pẹ̀lú àwọn èjì rẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà l'abroad àti màwọn tá à ń pè lè jì rẹ̀, mi fẹ́ máa fi gbogbo ẹnu pè é. Abẹ́ láwọn ìdojúkọ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan tẹ̀ ń face, abẹ́ nídìí àwọn nǹkan àánú, aṣínà ọ̀là, ìbùkún, owó yafo yafo, plenty money money, àwọn nǹkan tẹ́ lè lò ó wà. Ara mi ò polówó lọ títí lẹ́nu. Ẹ̀yin tẹ́ bá nídìí product manpower níléeṣẹ́ TM Natural Herbal, eléyìí ló wà available. Ọlọ́gùn diabetes, wọ́n ní ti jẹ̀díjẹ̀dí, wọ́n ní ti manpower ajẹ́bíná tó confirm, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà lóríṣiríṣi, ó wà. Ṣáàmà lélẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀yin tẹ́ bá nídìí oyin, ṣọwọ́ tó tẹ̀ fi wá bo oyin mi yìí, ó lẹ́tìkẹ́. Ẹ̀yin tẹ́ bá dá oyin gidi mọ̀, ẹ wò, ẹ jẹ́ gbé súnmọ́ kámẹ́rà. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì, oyin gidi lẹ́ ń wò yẹn. Original one ló ti fẹ́ tán, ọ̀bùn ni. Ẹ wọ́n ní wọ́n tún polówó fún yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ kún bíbà àti ẹ̀mọ́ ìta fẹ́ polówó. Yorùbá Nation, ọ̀rọ̀ Yorùbá Nation ó ń dùn mí. Yorùbá Nation no going back. Ẹ wá ra jẹ, wá ra jẹ, wá ra jewelries, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló wà. So bó ṣe jẹ́ nìyẹn. Mi ní wáyé tì. Ẹ bá mi like ètò mi, ẹ bá mi tẹ love, ẹ wá bá mi share káwọn èèyàn lè mọ̀ pé ohun tá a bá ṣe lẹ̀ lẹ́nu tán ní lọ́la. Àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Gbogbo tó ní kálukú wa bá ṣe la máa kẹsàn.